Bàbá aláyé tiwa, àwọn ni wọ́n rán mi sí, wọ́n ní kẹ́ yọjú sáwọn.
Bàbá aláyé?
Yẹ.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ò rí.
Ẹ ṣe kí ni? Ẹ rí babaláyé Jagunlabi, ọkùnrin ogun, ó yọ lókè, gbogbo èèyàn ṣe kí ni, wọ́n fèrè sí àwọn ẹlẹ́tẹ̀. Àwọn ẹlẹ́tẹ̀ la máa ń pa àwọn èèyàn, wọ́n máa fèrè sí, wọ́n máa kánlẹ̀. Ẹ rí bàtà dé ni, ẹ rí gbogbo gbógun gbógun jó, gbógun rọ̀, arógun yọ, fìjà gbógun, fàyà gbógun. Màmá, bàbá ló fẹ́ rí yín o, Jagunlabi.
Ọ̀gbẹ́ni, má sọ story lẹ́mi lọ́rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́ rí mi fún?
Mo wò pé kí n má máa sọ̀rọ̀ because kí n má máa sọ̀rọ̀ sí ju àwọn ẹ mọ̀ àtàwọn bá ń sọ̀rọ̀, kò ní ṣe pé sí ju àwọn.